Way tíyàn lè gbégbèsè kí gbogbo àjàtúkà tó dà sáàrin àwa gbogbo òyìnbó ẹ̀ ti sáké mi, gbogbo ṣé public lẹ pè é sí, gbogbo àwọn public tá à ń jà fún justice for Mohbad, is there no way we can pray about it so that ohun gbogbo wa padà ṣọ̀kan? Because naturally, when we started this race, gbogbo wa ọkọ̀ la fi ṣe lẹ́yìn.
Ẹ má la ẹ má làágùn Ẹ má làágùn jìnnà.
Yes, sir.
A struggle this enormous, struggle tó fẹ̀ tó yìí, it is inevitable ẹ máa rí àwọn ọ̀dàlẹ̀ ń bẹ̀ ṣáà anywhere in the world. No, àfẹni tí ò bá mọ iṣẹ́ yìí, tí ò kọ́. If you are not a professional, you are dealing with majority you don't even know who they are. Ẹlòmíì ẹ̀rọ ojú wọn ó yẹ yín. And at the end of the day, you realize the fact that it's inevitable. Ẹ̀rọ káwọn míì kọ́ wa, Ọlọ́run kọ́ da wọn kọ̀ọ̀kan fẹ́ kí nǹkan tó dá kọ̀ ṣe é ṣe ṣá. Bẹ́ẹ̀ ṣe ń jí láàárọ̀ náà wá justice ẹ̀ lọ́wọ́ mi ìṣàkọ̀fẹ́ kọ́ rí. Tẹ́lẹ̀ bá dẹ̀ rí pé òkè, ah, ó dàbí pé ọ̀dọ́ olórí ẹbí yẹn ó ń wò tán bẹ́ẹ̀, àwọn tó dúró bẹ́ẹ̀ kò ṣàfẹ́ kó ṣẹ̀jẹ̀ kó látọ̀dọ̀ wọn. I get saying, ha, àpáránù yẹn ó gbá ń sọ̀rọ̀, kò ṣàfẹ́ kó jẹ́ láti bẹ̀. Ọkọ̀ ẹ̀kọ́ sọ pé they must just fail torí tó bá gbóhùn ni. So when you look at the whole trajectory, ohun tó ń tẹ̀lé oníkálukú ọ̀pọ̀ míwà, àwọn tá a sọ pé òun yẹn náà, ó lè wà lórí platform olórí ẹbí, ó lè wà lórí platform oúnjẹ olólùwà, ó lè wà lórí platform Paparano, it could be anywhere, it could be any host. Ara nǹkan tó yẹ kí tó tún le jù tó bá wo kíní jẹ́ ni àwọn kan wà tó ń pè ní akọ owú owú ọ̀sọ́ di owó òwò and unnecessary competition. I'm speaking to you as a consultant, as ẹni tó ń rí nǹkan tó experience in this kind of struggle. Even if the social media army are the bloggers, TikTokers, the hosts, we still need a structured body tó máa engage physically, whether team of lawyers ni o or a human rights organization. Ẹ̀yin tẹ́ wá kóra yín lọ sórí social media yẹn, ẹ̀yin kọ́lẹ̀ tó máa tafà sí body tẹ́ bá yàn, tẹ́ dúró sí lẹ́yìn pé báwo ni we will support you with what we have, we trust you. I get what I'm saying? So until tẹ́ni yẹn bá wú ìwà wípé ó yẹ kó sáré lọ báyìí, ọkọ pariwo ń bì, ó wá mọ́mọ́ dákẹ́, ó dẹ̀ lọ sùn lẹ́ni lọ pé, ah, kí ló dé? Ṣùgbọ́n tẹ́ni yẹn bá sì ń ṣe ohun tó yẹ ṣe lọ, àwọn irúfẹ́ àwọn tó sọ pé ṣé ẹ̀ rí pé gbogbo nǹkan tó ṣe yẹn ₦3 million ní adẹ̀dá ₦5 million. Ẹ ti mọ̀ fáwọn yẹn ṣe torí pé rate táwọn yẹn máa fi dáwó kò ṣe pé bóyá wọ́n dá pẹ̀. And at the end of the day, tó bá ti wá da tán, wọ́n mọ time tó máa stop. Bó jẹ́ ₦1 ló máa fi lé ọkọ̀ máa fi tó, ó máa ṣẹlẹ̀ bẹ́ẹ̀. Tí ẹni tó lead NGO bá rí pé wọ́n need ₦5 million or 4 million lọ́dá, òun ló máa lọ sáré bó ṣe máa rí 1 million tó kù tó máa fi parí nǹkan tó fẹ́ ṣe. Help ni wọ́n ṣe fún. I get what I'm saying?
Yes, sir.
So whatever the case may be, the division or little àwọn agents, àwọn gbàràdá díẹ̀ díẹ̀, ẹ máa ẹ lè fẹ́ kù kó ní kálukú ṣọ́ ẹ̀rí ọkàn rẹ̀, kó rò pé ohun tí mò ń ṣe yìí, tó bá di lọ́la, tó bá kó èmi àti Ọlọ́run ìhòòhò ọmọlúàbí, tó bá fi gbogbo ohun tí mo ṣe, tí mo ti sọ lẹ́yìn àti ohun tí mo ṣe o, whether nínú ọ̀rọ̀ ni o, whether tó bá ní kó fi dá mi lẹ́jọ́ lórí ọmọ tí mo bí lórí, what will be the judgment? So those are the things that you can only appeal for. Search your conscience. If you turn out to look for justice for this boy, àti rẹ̀ ni tó sọ pé wọ́n yìnbọn pa, pé wọ́n kàn sọ pé ó yá, o ti commit offence tó ló wá justice for Mohbad, ó yá, ẹ̀yìn yìnbọn gírígírígírí, ọlọ́pàá náà pé yes, ẹ̀yin wá justice, terrorist lẹ́yìn tẹ̀ wá justice. No, dájúdájú n tà ń ṣe abẹ́ òfin ló wà and we are following the law. Àwọn díẹ̀ tó ń rí òun ni pé wọ́n rí nírí pé, well, opportunity to talk can give you an edge. A lè fẹnu pa ẹni tó jẹ́ kó sacrifice lórí ìlà tó bá jẹ́ owó lẹ́rù pé ní ẹ need.
Every wọ́n ní owó ní kẹ̀kẹ́ ìrere, activism is ìrere. Ẹyẹ bá lọ, ẹ lọ sí court, kẹgbẹ́ kìíní kan lọ court, ẹ di àdúrà mú, ẹnu kọ́ la máa fi dì í mú. Gbogbo àdúrà so ṣé máa lọ kọ̀ sọ aṣọ wọn lára, máa so mọ́ tèmi to hold him down. Everybody can bear witness that bó ṣe ń dúró lórí péyàn ní ẹ̀rí kan pẹ̀lú gbogbo nǹkan téèyàn lè fi dúró la fi dúró. At a point, mo kàn mọ̀ pé kò ń ṣe owó nìkan. It takes prayer, it takes collective prayers of most of you parents. Gbogbo àdúrà tẹ́yìn àbí àmọ́ ṣe pé ah, ẹni tó ń gbìyànjú yìí. Àwọn tó wà níjọba àtọlọ́pàá gan mọ̀ pé àfàwọn ọlọ́pàá oníjẹkújẹ, but ìtìjú ni. Tó bá rí ẹ, wọ́n máa wí, "Ah, you are trying o." Tó bá rí àwọn tó ń fẹ́ gbowó lọ́wọ́ wọn, wọ́n á sọ̀rọ̀ dúdú fún wọn because kò sẹ́lòmíì ò ní pedigree. Orúkọ tó wà lára uniform ẹlòmíì yẹn, àwọn ẹ̀kẹ́ kí ló kàn kí ló ẹ̀ bá borúkọ yẹn jẹ́ orúkọ ṣé iṣẹ́ tó ń ṣe gbọ́ ẹ̀gbọ́n ti bàjẹ́ already, ṣé òun ló máa fi ìwà tòun tún ṣe? So they're not bothered. They just say sort of junks to satisfy their paymasters. Owó dẹ̀ lówó táwọn lè máa fọ́ káàkiri. Yomi nídòó kò nídòó. Tẹ́bá àwọn tí wọ́n ń pè ní underground gan, tẹ́bá mọ iye tán ná lórí case àtọ́ l'Abuja kankan. If they come out and tell you how much they spent, you will like, "Wow." So ẹ̀yin lè lọ adúrú owó tó yìí. Kí ló wá stop tẹ́bá collapse together? If truly people are genuine. I get what I'm saying? You have an NGO leading.
Exactly, tó jẹ́ pé the same mission là ń nǹkan kan náà là ń wá.
Strength Strength tí NGO bá ní òun ni pé kọ́ ni pé public gangan ló ń ṣe gbogbo wa dún papọ̀.
Shizzy, you are welcome.
But if we have that fund and the NGO is there, ẹni tó lójú wà mẹ́ ẹ trust Yomi àbí ẹ kó yẹn dání sọ́wọ́, ẹ takú sí lọ́rùn pé bàbá, ẹni tí owó tó bá wà náà, we go owó wà ń bí àmọ́ máa ná ilé lẹ́yìn padà náà. And ẹ bá ná ọ̀dẹ̀ ìwà papọ̀, àwọn pọ̀ o. Ah, ẹ wo bí ọ̀rọ̀ yìí ti yíwọ́ àwọn púpọ̀ wá bọ́ sí.
Ó ti yíwọ́ o, àwọn ilé ìpọ́ o.
But ẹ ń lọ bẹ̀, ẹ lọ ń ba Yomi jẹ́, Yomi nìkan ni ó ń pa olódà.
Uncle Yomi, is it not funny? Ẹ wo jọ́ta lọ bá commissioner of police tán dẹ̀ padà wá pé àwọn kọ́ làwọn rán wa ń ṣẹ́ o, abẹ́ ti gbàgbé.
Mélòó lè fẹ́ kànú ya?
Táwọn tó lọ mọ́ wá tán láwọn kọ́ làwọn rán wa ń ṣẹ́.
So at the end of the day, ibi tẹ́lẹ̀ bá dé, have petition takọ kò ṣe pé mo kàn fẹ́nu kọ́ lásán. You all can see it and I can tell you all for free. Tọ́ máa kú lọ́ máa kú. We will do our best to ensure that petition is active and adhered to because it's our right. Èmi ò ṣe nítorí mo hate anybody. Mi ò hate Wùnmí, mi ò hate Àdúrà, mi ò hate Ìyá Mohbad, mi ò hate Dàrúṣà, mi ì mọ ogun wọn rí. As an actor gan, kò yẹ kí tiẹ̀ máa ṣe ogun nǹkan báyìí because wọ́n ṣe ni pé mi ń gbé justice yẹn, ọ̀tá kan ló ti dì sí wọn. Wọ́n lè create fake account kan máa bú mi. So n tẹ́mi máa ṣe, sacrificing my life, ó yàtọ̀ sí ká máa lé streaming, ẹ wá wo fíìmù mi.
Dáa, wọ́n fi fake account ń wò yín dáadáa. Ẹ̀yin ẹ̀kọ́ tí ẹ mọ̀ ni.
Oyè yín. But àwọn
Gbogbo àwọn tó ń lo fake account tó fi ń wò yín, tó fi ń bú yín, gbogbo bá ti ń jẹ́ tọ́lọ́, wọ́n máa parọ́ mọ́ àwọn ọmọ wọn.
Nítorí bá ṣe ń
Àwọn tó wà lábẹ́ ìpamọ́ náà, wọ́n á parọ́ mọ́ àwọn ọmọ wọn tó ní bọ́ọ̀lù ẹ̀.
Gbogbo nǹkan lè máa fi ṣàdúrà sílẹ̀.
Ẹ tún lọ sí ìpè.
Àwọn náà máa ní lọ́kàn pé tó bá jẹ́ àwọn náà ló ṣẹlẹ̀ sí ti máa gbọ́, we stand up for them. They don't want to accept that ohun tó mi yàn tó wù mí kí n ṣe, orúkọ tó mo ní, voice tí mo ní, ẹ̀bùn tí mo ní, ibi tó wù mí kí n fi give back to the public nìyẹn. So tó bá jẹ́ pé owó ni problem tẹ́ńgì òní ní.
Tap our tap.
Ẹ ó ṣe ń yé ogun wọn pé kò ṣe pé mò ń ṣe for anything. So irọ́ kan ti pọ̀ jù. Ẹ wèrè kàrímọ̀ yẹn jọ kan, ó ní iṣẹ́ rí pé paymaster kan náà, it's pure lies. Mo ṣe useless tí wọ́n tó yìí.
Daddy kò
Ẹ́ mo mọ̀ pé wọ́n ti wà lára yẹn, wọ́n ti gbàgbé wọ́n sí lára bó ṣe wà yẹn. Àkísà tó ti dágbére àkìtàn ni ìgbà abẹ́rẹ́ ò lè dá yẹn dúró mọ́.
Tìka bọ̀dí aka
Torí
Daddy Korede aka Tìka bọ̀dí aka Tìka bọ̀dí.
èmi ò tiẹ̀ èmi ò Èyí tó kàn bí mi ni pé bó ṣe
Ọmọ tó yọ sí jọ, torí ọlọ́mọdé wá bú mi kúrò lórí.
Èyí tó sì ń dùn mí lọ́rọ̀ kí yẹn, ẹ gbọ́ gbogbo tó ṣe yẹn, kò sí tó dùn mí ju pé èèyàn tó péré ẹ̀ ní army, tó lóun ní ìmọ̀, tó kàwé, kó wá wò sùsù, Ó lé mi lọ jí pet, mo lọ jí stamp láti fi ṣe kíni? Ẹ rán mi sáà, ẹ wọ àwọn tọ́jọ́ tẹ̀léra, àwọn tọ́jọ́ ń sọ̀rọ̀ ẹ̀yìn, àwọn tẹ́mi mú déwájú commissioner, ọ̀gá deputy commissioner.
Àwọn tó mọ̀ lájú ló gbọ́dọ̀ wọn. Àwọn ló ní ká
Tí mo mú wọn déwájú ẹ̀, ọ̀gá commissioner ní ibà yìí náà máa gbà mo ní kò jọ sá ó fẹ̀mí mi lẹ̀, wọ́n lè ní kọ́ lọ tì mí mọ́lé lẹ́sẹ̀kẹsẹ̀ náà. I was willing to take banters, whips, ìyà because of that struggle on behalf of the public. Òun náà lọ tún sọ pé mi lọ jí stamp ẹni ẹ̀, kí ni fẹ́ lọ jí fún? Màá wá jí, màá tún wá gbé sórí social media. You can see how gbogbo tó wá ṣe yẹn, àwọn kan dẹ̀ jókòó, wọ́n dẹ̀ believe ẹ̀, ẹ̀ dẹ̀ bímọ ẹ̀ dẹ̀.
Ara ẹ̀ ti balẹ̀ ń sí ọ̀gùn Yomi lọ́wọ́ lọ́wọ́ Budat.
Wọ́n wá pé báwo ni lè ṣe rí títàgbà? And some people could not say, how is this conceivable?
Mr. Yomi, màá bínú sí yín o, mo ní ká má sọ̀rọ̀ ẹ̀ mọ́.
Bí sọ̀rọ̀ Kan sọ part ibẹ̀ yẹn Part ibẹ̀ yẹn táwọn kan dẹ̀ fi lè sọ pé wọ́n gbé lárugẹ.
Kò gbádùn. Ẹ filẹ̀.
Ẹ wá wò báyìí pé ẹ má jà tọra wa. Ẹ wo báwọn ẹ wo tó ṣẹlẹ̀ sí gbogbo àwọn ọmọ wa tábí. If people can be like that and they assent to such things, orí kíní yìí wọ́n ń ja justice, assumption ti pọ̀ jù. Tó bá gbọ́ he báyìí, wọ́n ti ro 2 plus 2, wọ́n á dẹ̀ sọ́gbà àtẹ́kọ̀ ojú wọn ló ìṣẹ̀lẹ̀. You can never go anywhere with that. Ìgbà kan lọ ní ẹ Wùmí ni mo ṣiṣẹ́ fún, ìgbà kan ní Naira Marley. Mi ò rí gbogbo wọn rí, mi ìmọ̀ wọn rí, ìbá wọn sọ̀rọ̀ rí, kò sí nǹkan kí ọlọ́pàá Amẹ́ríkà àti Israel ṣiṣẹ́ papọ̀, wọn ò lè rí connection mi ní kankan pẹ̀lú wọn. I am just doing my own according to the dictate of the law àti bọ́lá ṣe fẹ́. Ọlọ́run lèmi bá dúró láti jọ́ tọ́lẹ̀ tí ń ṣe náà. Ẹ wo gbogbo ewu tó ti ń tì sọ́dọ̀ mi, Ọlọ́run ló ń kó mi, owó kọ́ ló ń kó mi yọ. Ẹ wòye ìjàmbá tí mo tó ń kọjú sí mi almost all the time. Wọ́n á máa ní irọ́ ni. Èyí tí wèrè yẹn sọ pé tí n bá wọ alágbọ̀n mi ní jáde mọ́, ṣe rò pé ẹ rò pé wọ́n mí ní ẹ̀ ní? That means pé tí wọ́n bá gbọ́ pé wọ́n mú ọ̀tá mi lọ́n the 7th of November yẹn, kí lẹ́yìn kó máa ṣẹlẹ̀ sí mi? Wọ́n tó dé zone 2 náà, wọ́n tó débi pé wọ́n ní kó lọ block NGOs account because wọ́n ń sọ fúnra wọn pé, ah, if the public continue to support the NGO, wọ́n máa defeat wa, government máa gbọ́dọ̀ sí NGO lẹ́nu because eléyìí represent the public well, kò ṣojú ṣáájú. The same public I will come on social media, wọ́n á ní Yomi owó ló wà, ó lè ní. Then who is disturbing the justice? Mo dẹ̀ wọ́n, okay, don't ask for anything. Ẹni pípa tá a béèrè kankan mọ́ sí, almost àwọn tá a béèrè owó lọ́wọ́ wọn tá a lọ́ bá wọn ní kò sí justice mọ́ because wọn ò rí ibi tó ti lè máa insult yàn mọ́, wọn ò rí ibi tó ti lè máa wọlé sí yàn lára. So the only fragment wọ́n fi lẹ̀ pé ẹ bá máa fọ̀rọ̀ wá lẹ́nu wò ká mọ bó ṣe ń lọ, wọn ò lè mọ́ tán. You can only make them feel like ìwọ nìkan kọ́ ló ń da èèyàn kan ń jáwàdé. I get what I'm saying? Ọpọlọ ni Jésù tó fi Judas sílẹ̀ torí mọ̀ pé ìparun ẹ̀ end bit ni. Ṣùgbọ́n ẹni tó bá wo fíìmù àwòdé end ẹ mọ sórí ẹ wo fíìmù, ẹ wo fíìmù Judas dé end ni. Gbogbo àtọ ó jọ ń jẹun pẹ̀lú Jésù, Jésù dẹ̀ fún ní lámbà pé mo mọ̀ ẹ́, ó rò bóyá Jésù ṣeré ni. Ṣé Jésù ló máa discipline ẹ̀ ni? Ohun tó máa fi àjẹ́ wà nílẹ̀, ó ń dúró dé ni, ó ń jẹ nǹkan lọ́wọ́. So let's keep our fingers crossed. Ẹ máa wọ́n ti they will try, but let's keep firing up. Let's do things the right way. Okay, thank you.
Thank you, sir. Sister Funmilayo, ṣe any question? Sister Funmilayo Oṣólànú. Ṣé wà ń bẹ̀?
Mo wà ń bí, mummy.
Ṣé any question fún Uncle Yomi kan tó lọ?
Rárá mà.
All right, ma.
Mo kàn máa sọ pé Ọlọ́run á túbọ̀ máa ràn wọ́n lọ́wọ́. Àtẹ̀yìn náà àti everybody tẹ́ ti bẹ̀rẹ̀ láti ìbẹ̀rẹ̀.
Àmín Jésù Kristi.
Wọ́n ní ìbẹ̀rẹ̀ kì í ṣe oníṣẹ́ àfẹni tó bá forí tì í dópin. Àṣeyẹ ní gbogbo yín máa ṣe lórúkọ Jésù. Ní ìtàdúrà gbà fún yín.
Àmín Jésù.
Ah, ta ni òsì sẹ́ni tí ò tó gbàdúrà, ìyá mi. God bless you, ma. Thank you. Mummy afẹ́ ní iṣẹ́ wa ń bẹ̀. Ó tójọ́ mẹ́ta.
Káàsán, ẹkújọ́ mẹ́ta mà.
Ìyá mi, mo kí yín mà. Ẹ káàsán mà.
Àjíǹde ara máa jẹ́.
Àmín, àmín, àmín.
Mr. Yomi, ẹ kú iṣẹ́ takuntakun tẹ̀ ń ṣe. Lágbára Ọlọ́run bá ẹ̀ fọmọ yín kó edé.
Àmín o, lórúkọ Jésù.
Láṣẹ Ọlọ́run bá, òkè òkè lẹ́wọ́n máa lọ, ẹ̀ ní wálẹ̀, ẹ̀ ní jẹ́ ní àgbégbò.
Àmín Jésù.
Bẹ́ẹ̀ ṣe ń dù ú, ẹ máa rí ṣe lágbára Ọlọ́run bá. Ayé ò ní
Àmín.
Ẹ̀ ní wàhálà, ẹ̀ ní dààmú.
Mummy Ṣòfóríà.
Jẹ́ ti yín. Àlékún owó, àlékún ọmọ, àlékún àlàáfíà. Ẹ̀ ní ṣìṣe, ẹ̀ ní ṣìsọ, ẹ̀ ní ṣìrí láṣẹ.
Àmín lórúkọ Jésù. Àmín.
Pé inú wa ń dùn lágbára Ọlọ́run, justice yẹn a dẹ̀ máa rí lágbára Ọlọ́run bá.
Àmín.
Ẹnikẹ́ni tó ń disturb ẹ̀, tó ń sort justice, lágbára Ọlọ́run, bí Mohbad ṣe kú lọmọ wọn ṣe máa kú.
Àmín lórúkọ Jésù.
Tó ń disturb wa, tó ń disturb, tó jẹ́ ká fẹ́ rí justice yẹn, nígbà ń dìímú, tó ń dìímú, lágbára Ọlọ́run, bí Mohbad ṣe kú lọ́mọ wọn ṣe máa yọ̀ kú lágbára Ọlọ́run bá. Ẹ ire owó, ire ọmọ, ire àlàáfíà ni wọ́n máa rí, Mr.
Àmín Jésù Kristi.
Yomi, láṣẹ Ọlọ́run bá.
Àmín.
Àdúrà ni wọ́n máa gbà fún yín ọjọ́ gbogbo. Ẹ ní dààmú, ẹ̀ ní kọsẹ̀ láṣẹ Ọlọ́run bá.
Àmín.
Kórèdé á gbó gbogbo, á ṣe oúnjẹ fún yín láṣẹ Ọlọ́run bá.
Àmín. Àmín, àmín lórúkọ Jésù.
Lórí ara ẹ ní fọmọ yín ṣe justice, ẹ ní fara yín ṣe o. Gbogbo ẹni ìdí ogun tí yín, lágbára Ọlọ́run, ogun á padà sí olórí yín láṣẹ Ọlọ́run bá.
Àmín. Àmín.
Lọ́wọ́ láọ́lá wàlàkùátá ilá ìrẹ̀lẹ̀ àti
Ilá ilé aliazim.
nínú.
Thank you so much, ma. Thank you. Yí ẹ wí yẹn, àárọ̀ àárọ̀ mọ́.
Àrọ̀ àrọ̀ mọ́.
Bẹ́ẹ̀ tí wí ló máa rí. Thank you, Yawa Yafeni. I appreciate you. You are also one of those that will always come to the front line. And I cannot, èmi kọ́ ni mò ń, I'm not in a position to start condemning any justice fighter that risk their lives, come to the front line, do all they can to fight. And whatever it is, we must always toe the path of peace. Forgive easily. Ilé ayé yìí, ṣèbí ilé ayé ta kó diwọ́ ẹ̀kọ́. Ìwọ̀nba ló lè máa múyàn sínú lọ lọ títí. Tí the president of Nigeria, we all know at some point there was ìgbà kan wà tí ìjà wà láàrin president àti former governor and minister then, SAN Babatunde Raji Fashola. Ìjà máa ń ṣẹlẹ̀ láàrin àwọn tó bá close mọ́ra wọn. But you can see the level of loyalty.
Thank you, ma.
And when the roll was called up yonder, when Aṣíwájú, who needed his loyalists, people that has been there to fight and ensure that he win, kọ́ gbọ́pọlọ sílẹ̀, they brainstormed. Ẹ lọ wo kíní center, ẹni tó dúró pa síbi tí wọ́n ti ń collate gbogbo result was Babatunde Raji Fashola. Look at the current chief of staff who was on the field throughout fight. And then look at the vice president then, Professor Osinbajo. Look at the huge risk and sacrifice he made for Asiwaju to become the president.
Thank you, mommy. God bless you, ma.
So, in all, a máa ṣera wa, people will make mistakes. Everybody ló ní want, ló ní need. And kò sẹ́ni tí Ọlọ́run dá pé ohun tó wà important jù ni when ṣẹ̀mí bí ẹ lóògùn ọ̀rẹ́. Èmi ò rínú gbọ́rọ̀ tí mo ṣe wà ní ìdẹ̀ ríyàn mi tẹ̀ ní interest àti fẹ́ anybody sínú mo ṣe wà, torí màá máa ro, mo ro báyìí mi ṣe máa da, mo ro bí mo ṣe máa give voice to the voiceless, màá tún wá máa ro bí mo ṣe máa bring èèyàn kan down. Èmi dẹ́ ọmọ mi dẹ́ wà ń bẹ̀ yẹn, òun náà ó ń ṣẹ̀yàn kan bì kan. Àánú èmi ò ní jẹ́ kọ́ lọ sọ pé kọ́ fu ọwọ́ tèmi kọ́ fi dọ́mọ mi lẹ́jọ́. No, no, no. Mo fẹ́ live life débi pé màá sọ fún ọmọ mi ni, tó bá le jù, sọ pé kọ́ lọ́n fi wà mí kó fi dá ẹ lẹ́jọ́. Òbí tí ó bá ti lè sọ fọ́mọ ẹ, ò bímọ, ègún ni ẹ, because ìwà ẹ gangan ló máa determine àwọn àánú àti ìkà tọmọ yẹn máa rí gbà, seen and unseen. So mo ṣe máa wà careful. I forgive quickly, I move on. Mo lè repeat ọ̀rọ̀ tó bá ṣe yamayama, mo lè sọ fọ́dún 3, torí Torí máa activist ni mi, máa ń tẹnu mọ́rọ̀, so you must be careful before you offend me. So I might forgive you, but mo lè repeat pa, torí sì máa fẹ́ sòótọ́ mi mo ṣe máa tún pẹ́ ọ̀rọ̀ sọ. So máa ń cut the circle me very small and I go my way. Just I want to help as much as I can. So Ọlọ́run á gbà ṣàkóso.
Àmín Jésù.
Ọlọ́run á gbà ṣàkóso. So let's keep our fingers crossed.
Àmín, àmín.
We are waiting and we're making the right move. But trust me, if I tell you something, particularly on this Mohbad case, please try and believe, because àwa là ń fìtìnà tì wọ́n. Àwọn wọ́n ń fowó ṣe, wọ́n ń fi ìkà ṣe, wọ́n ń sọ ìfẹ́ inú wọn, but ìfẹ́ òfin kọ́ ló ń sọ. Àwa làwa ń fìtìnà tì wọ́n, là ń sáré lọ sí ìlànà òfin. Tá a bá ti dúró, àṣírí wọn máa padà tú pé ẹ wo bí wo tẹ́ ń béèrè fún yìí, ọ̀n bájọba ń di ẹ̀. Àwọn ará bí ò dúró, ẹ rí wọn pa. Dájúdájú, Ọlọ́run wà pẹ̀lú wọn. So it's just simple. Kò ń ṣe pé èèyàn fẹ́ ṣàfojúdi àbí kò ń ṣe pé mi ò bẹ̀rù ogun. Ẹ mọ iye nǹkan tó ń ṣàṣìyàn ni. Kí bàbá tó sa tiẹ̀, kí ìyá tó sa tiẹ̀, kí ìyàwó tó sa tiẹ̀, káàbò kí OPC tó sa tiẹ̀, kí gbogbo àwọn suspect méjèèjì, káwọn ẹbí wọn tó sa tiwọn, àwọn host méjì náà máa sa tiẹ̀, gbogbo wọn kàn. So ó lè lẹ́fẹ̀ẹ́ kànú Adépèlé, but we just have to continue to march on and do the right thing. So let's just avoid, like I said, and láti identify ibi tí problem ti ń wájú, you understand? Tó bá ní any very Ọlọ́run ti bá a ṣe é sìn bọ́yì lọ́ fẹ́ move ẹ̀ lọ sí ipò yẹn kọ́ move ẹ̀ lọ, ó ti reduce gbogbo afẹ́ arrest.
Ẹ gbogbo ó ń fò lókè wọn yẹn, stress yẹn á tún wà reduce.
A máa mú ọ lẹ́ẹ̀.
Wọ́n yọ tún ní ṣe báyẹn ń ṣe tẹ́lẹ̀ sà.
Ó ti yàtọ̀. Mi ì fẹ́ go into details of the directive, so let's
All right sir, all right sir, kò sí wàhálà, ẹ lè yẹn lè mẹ́rin sà.
Àwa ni káwa kọ̀ pọ̀ sí àwọn máa ẹ mọ̀ pé tèmi àwọn máa rò pé àwọn náà tún opportunity oyin, but it's to our advantage. Àwa la competition severally and I had written, of course. Àwọn olówó kankan báwọn ṣe ń pariwo ẹ má dáwó fẹ́ jẹ, àwọn náà ti sọ fún wọn, àwọn náà lówó táwọn fi continue case, so láti máa mobilize kọ́ máa mú suspect, ká máa kọ́ ọlọ́pàá, gbogbo aláta àti káàkiri yẹn, gbogbo tó fẹ́ mú àdúrà gbà yẹn is because of pé mi ìsínlẹ̀ kò dẹ̀ sí enough fund, so the few ta lè mọ bẹ́ẹ̀, so wọ́n overpower wọn. They tracked him down again. Bó ṣe ń lọ tó lọ Abẹ́òkúta, lọ Ìbàdàn, padà wá last 2 weeks, wọ́n sì kà mọ́ ibi tó wà ní club Sùúrùlérè, but with many armed boys, àwọn yẹn gbẹ́rù dání. I get what I'm saying? So for them to know that a lot of work is going on, so gbogbo yẹn, and then we discuss with them báwo la yẹ fẹ́ ṣe, báwo la yẹ fẹ́ arrest gbogbo àwọn tó kó bọ̀ dání. The whole stress is much, and ṣé gbogbo àwọn yẹn náà lọ máa kó lọ sí Àbújá? Ta ló ní adúrú owó ticket gbogbo àwọn tẹ́jọ́ kàn? You understand? So or whatever it is, kájọ máa wúra wa náà ni until it gets better. So by the time I come back to Nigeria now, things should get better. Before then, God, things will start getting better. So that's just it.
Thank you, sir.
All right.
Onílé, onílé, jẹ́ ní nǹkan tó fẹ́ sọ sà. À ń gbọ́ yín. Mo ní kí ẹ bẹ Uncle Yomi ní pé tẹ́ fẹ́ bá Uncle Yomi sọ̀rọ̀. Hello, à ń gbọ́ yín. Olúwa ló ṣe yìí. Ó dà pé wọ́n wà níbi mọ́tò ni wọ́n ṣe ń. Olúwa ló ṣe yìí. Rubbish náà sọ. Olúwa ló ṣe yìí, iṣẹ́ wa ń bẹ̀.
Wà pẹ̀lú yín.
Òye akilẹ̀ fẹ́ jẹ́ ní question tẹ́ fẹ́ béèrè lọ́wọ́ Uncle Yomi.
Àtọ̀ kò tẹ̀ sí kankan kan náà.
All right, thank you.
Onílé ẹ àti gbọ́ yín bẹ́ẹ̀ yẹn sìn.
Ok ma, ẹ má bínú, mi ò ní lè sọ̀rọ̀ púpọ̀ náà tí mo wà. Ju pé mo kàn máa kí Mr. Yomi bí wọ́n kú iṣẹ́ takuntakun. Òwe kan wà tí wọ́n máa ń sábà pa, bóyá òwe ni, bóyá ọ̀rọ̀ Yorùbá ni, wọ́n ní alágídí lọ̀gá alágbára. Well done, you are doing well, sir. Ẹ nínú ọ̀rọ̀ tẹ́ sọ kọjá náà sí, ẹ sọ statement kankan, ẹ sọ statement kan tí mo sì mú sọ́wọ́ òsì. Statement yẹn kàn sọ briefly, ṣùgbọ́n nǹkan tó ń dààmú wa gangan nìyẹn, orogún òwò, orogún òwò social media. God bless you for saying that. It's a fact. God bless you. Ọlọ́run dẹ̀ máa ràn gbogbo wa lọ́wọ́. I won't say more than that for now because mo wà nínú public transport. Thank you.
All right.
Safe travels. Tó bá ní ẹ̀bùn àbí tó ní orí ọ̀fẹ́, táyé bá ń fẹ́, ask for wisdom. Tó bá ti lack wisdom, you might mess up anything tó bá jẹ́ grace. So Ọlọ́run ò dẹ̀ ní fi wọ́n àwọn ọmọ wa ìmọ̀ àti òye. Ọlọ́run bá kó jogún ẹ̀ fún gbogbo wa. Kò sẹ́ni tí Nobody is perfect.
Àmín Kristi.
Kò sẹ́ni tó máa rìn tó orí òní mi and And substance lèmi máa ń wò.
Torí ẹ̀ ò ní jìn.
Ohun tẹ́mi ń jà fún ni justice for Mohbad. So anything anybody ò bá ṣe, tó bá ti jẹ́ kókó ṣe pé ó ba justice for Mohbad jẹ́ àbó obstruct yẹ, tó bá jẹ́ personal, it's not going to make too much weight or kí wọ́n á rò pé kẹ́ni yẹ kó go down. If people can separate their priorities, gbogbo nǹkan lèmi lè fi ṣe, gbogbo nǹkan ni mo lè fi ṣe ẹ̀fẹ̀ fún yàn, gbogbo nǹkan mo lè fi búyàn. Èmi ò ń ṣe, I'm not a cyber bully, I am not a fracas person, I'm not a TikToker. I'm a justice fighter and I'm a sane and upright individual. So àwọn nǹkan mi wà, ẹni ẹ nínú tẹ́yà bá ṣe tó bá wà òkè, tó bá ti ba nǹkan tẹ́mi ṣe jẹ́.
Ẹ drop mi, mò ń padà bọ̀.
I'm less concerned.
All right.
I'll put
Yeah, Yami, you're welcome, ma.
Unnecessary weight and but people coming to say some certain stuff. Nígbà gbogbo tẹ́yàn kan send wèrè kan ní kìnìún kan, kìnìún kan Break the Silence, kìnìún kan enterprise, kìnìún kan foundation, wọn á lọ block. Mo kàn báyìí pé kí ni mo bá dé gbogbo rubbish náà, wèrè tí ò ní ìrántí, àmọ́ ibi tó ti wá, tá àmójú ẹ̀, tá àmọ́lé ẹ̀, tá àmórúkọ ẹ̀, tá àní nọ́mbà ẹ̀, tá àládírẹ́sì ẹ̀, wàá máa lérí mẹ́mi. Even kó bá tẹ̀ wá jẹ́ pé wọ́n tiẹ̀ wọ́n á ní kìnìún kan Break the Silence Foundation, Break the Enterprise, kí ni tèmi pẹ̀lú tèmi ní CAC? I get what I'm saying? And meanwhile, you just Wọ́n kàn lanu pa, wọ́n kàn sọ kọ́tọ̀kọ́tọ̀.
Bẹ́ẹ̀ sir.
Kí ni ẹni ṣe pẹ̀lú tàwa? Kí làwọn yẹn ṣe? Kí làwọn ṣe? Orúkọ yẹn jọra wọn ni. Wọ́n ní ọmọ Kẹ́hìndé Suliat Aminu, ọmọ Kẹ́hìndé Suliat Deborah, oníyàn ṣe máa jẹ́ orúkọ kan náà. Ṣé orúkọ kan náà nìyẹn? But because of àwọn tọpọlọ wọn ti kó yẹpẹ lómi, bóyá home ló wà tó ti ń tọ́jú ẹ̀, àgbàwé ó ní wọ́n kàn sólú ẹ̀ di igbá wọlé, wọ́n kàn máa dárúkọ olú ẹ̀, sọ kátàkátà sọ. I have an NGO, I established it based on the law. Wèrè kan sọ tó bá jẹ́ kí inú bí òun máa lọ stop ẹ̀, nǹkan tó lè tí ìrandíran òun ò lè ṣe kí Àjàyí Crowther wà nù family yín gan ẹ̀ lè fún ọ̀bí yín dà. I get what I'm saying? But they will come on social media and make some dirty gbogbo kọ́nà dájú ìlú kàrímọ́ yẹn yáà case yẹn á máa jò kiri. Àyọ̀mí yẹn máa ṣẹjọ́, àyọ̀mí yẹn máa ṣẹjọ́. Mo fẹ́ sàn kan pa Yọ̀mí fún yín, mo fẹ́ kẹrin fúnra yín ni. Ẹ wo wèrè, ṣé òun kan ló padà ń ṣẹlẹ́yà tó ń ṣe náà?
Àbí ó.
Wọ́n ní wèrè fún ọkọ, wèrè fún ọ̀rọ̀ lórí láìpẹ́.
Ah, Ọlọ́run tóbi o. Ah, God is faithful.
So all those things, you look at it, Ọlọ́run bóyá dó ní kálukú tí Moses ń ká lòlò dẹ̀ lágídí lọ́lọ́run ṣe òkú fẹ́ lò. So Ọlọ́run rí bí bó ṣe rí mi ló ṣe ní wà lọ ṣe báyìí jẹ́ pé mo quiet ni, mo dẹ̀ like láti máa lé six pack, mo dẹ̀ rà á ṣe kí ọ̀hún lè ṣe human rights, mi lè ṣe tí mo ṣe o lè hàn bíbí dá torí máa láìpẹ́ pé mo fẹ́ máa dóbò every week, mo fẹ́ kọ́ máa sọ pé mi ni mo ń rí lọ́wọ́ kọ́ máa kó mi lè ṣe. So gbogbo nǹkan tí wọ́n fẹ́ gbà lọ́wọ́ mi tọ́nà pé tí wọ́n bá gbà ẹ kò ń wù mí. Ẹ jẹ́ a máa jó sórin, ẹ jẹ́ a máa duet, ẹ jẹ́ a máa ṣe kinní kan.
Ká máa mi ò mọ̀ ṣe tó ti yẹn. So people, oníkálukú pẹ̀lú calling ẹ̀ n tó ń wò mí ṣe rè n tó ní pẹ̀lú bá dẹ̀ ṣe wá ṣe títí títí tó máa fi. So people cannot until tó bá yí àwọn èèyàn tó pé ó dàbí pé nǹkan tó ń wọ ẹni ṣe kò ṣe pẹ̀lú ní méjì, then they will give me my respect and flowers. But mi ìkanjú, I'm taking my time. Òótọ́ tèmi n tí mo ṣáà lè ṣe ni pé ẹ ní rí ẹ̀rí pé mo dalẹ̀ public àbí mo obstruct justice Mohbad àbí mo ṣe nǹkan. Ọlọ́run ní jẹ́ gbogbo ìtókù ẹ. Mo rìn, ìdí mi ò tóbi, ìdí mi yẹ̀gẹ̀rẹ̀ ẹ, eléyìí ràn mí lọ́wọ́. Gbogbo àwọn ẹjọ́ yẹn èrò kí lẹ fẹ́ tàjà rè ẹ ní nǹkan gidi tẹ fẹ́ sọ. I get what I'm saying? So let's continue to stay focused and let's avoid some certain distractions. Ibi tó yẹ kẹ́ ti adjust, àgbàlagbà ní gbogbo wa, adjust on it. Èèyàn lè rìn kórí mami. I get what I'm saying? Ọlọ́run á dẹ̀ gbogbo kùdìẹ̀kudiẹ, nítorí wọ́n ní gbogbo tá a bá fẹ́ ṣe láì kọ́ ló máa fowó kẹ́yìn lọ́rọ̀ wa. Ọlọ́run dẹ̀ máa fi àtijẹ àti mú wa síbi tó nira. So So Justice will come.
Àmín Jésù. Àmín.
Justice will come eventually. Thank you.
Yes sir, ẹ ṣé gan ni sir. Thank you so much. Wòlíì mi, ó yẹ máa bọ̀ lókè ká bá ah ṣọ́ọ̀bù Yomi ti lọ ni. Wòlíì mi, mo ti Ok.
Adágbére náà. Ah, ṣé máa lọ? Ní pẹ́ lọ náà.
Wòlíì mi, mo fẹ́ kọ́.
Ní pẹ́ lọ.
Ẹ no, ẹni tí mo tó bá ti wọlé sí, ó yá, wòlíì mi, ẹ máa bọ̀ lókè. You are welcome, sir. Ó yá, bàbá mi tí mo ní ká bá ń gbàdúrà fún ní ẹ̀yin náà ló kù, wọ́n ti fẹ́ máa lọ.
No, kò ní ẹ má worry gbogbo ah, ẹ fi wọ́n lẹ̀, ẹ má worry.
Báàtọ̀ Ọmọlọ́lá,
Kò ṣe dandan kó ṣàdúrà ń ta báyìí. Ẹ má gba àwọn tó bá ń ṣàdúrà fún ẹ kó máa ṣe ní ẹ̀yìn. Wọ́n ṣàdúrà ń ta yẹn kan ló fa gbogbo ọ̀tá yẹn. Ẹ gbàdúrà ó ń gún wọn lára.
Òrìṣà.
Mi ní kẹ́ má ṣe o, but I understand.
Ẹ mo ti sọ fún wọn tẹ́lẹ̀ ní sir.
I'm just telling you pé most of àwọn tó bá ń ṣe àdúrà fún Let them, àfi tó yẹ pé nǹkan míì bóyá ẹ̀kọ́ fẹ́ kọ́kọ́ wá ṣe prayer kọ́ mọ̀ pé the pray, but gbogbo I understand.
Alright sir, after ilé ẹ, ó ti yé mi. Ó yé mi sir.
So kò sí wàhálà, let him do ẹ kọ́ ṣe tó fẹ́ ṣe gbogbo ẹ̀ náà wàhálà ní.
Ó yá sir, wòlíì mi sir, unmute sir. Wòlíì mi.
Ibi tó wà yẹn ò dáa o.
Ah, network yẹn ò dáa sir.
Ọ̀rọ̀ ẹ jẹ́ kó máa ṣàdúrà lọ, máa join yín later.
Alright sir.
All right.
Àkànkẹ́ bẹ́ẹ̀ bá yín sọ̀rọ̀ ń Yomi. Ẹ̀yà.
Ẹ káàsán sir.
À ń gbọ́ yín bẹ́ẹ̀ sir. À ń gbọ́ yín bọ̀, wave yẹn pọ̀ gan. Wave yẹn pọ̀ gan. Okay. Ẹ ṣì ìdúró lónìí. Uncle Yomi, thanks for coming. May God bless you. Wòlíì mi, tá a bá ti dé ibi tẹ́ ti lè gbàdúrà fún wa sir. May God bless you, sir. Uncle Yomi, thanks for that word of encouragement. You have really made my day. You have encouraged me. You have given me more strength. Thank you so much, sir. Ẹ̀ní kàgbákò ní ayé lágbára náà. Ojú òní tì yín. Ẹ ṣé gan sir, mo mọ̀ ọ́ lóore sir.
House. Those in the house, are they not suspect automatically? In every sense of reasoning and justice. Until the court prove them not. And we've not seen any trial regarding that. So for somebody to just be coming and be running mouth as if there is diarrhea or whatever, I don't know.
Ó jẹnu
Now on the 11th, you see,
Ó jẹnu ẹ lọ. Ó pọ̀ jù lọ.
when the prayer, the affidavit was going to make, which reflected 11th of September, Baba told his lawyer That they call me on the 12th.
Ẹ má dá lóhùn
And I go there on the 12th, seeing the body of my son, who they told me that died on the 12th. But the public are saying on the 11th, on the 11th, because of so many reasons that they are saying.
Ìwọ ló fẹ́ bá bàbá ṣàlàyé.
And there is no date, there is nobody that will talk of on the 11th that I will not give respect to one intelligent, smart, outstanding lady called Soma. Soma gave a lot of proofs and references to say that, as in logical reasoning, logical facts that Soma gave. And the man told his lawyer that because of there's some certain things they are saying though, they said the boy died on the 11th. And then I said, "Don't worry, 11 and 12, when we get to court, we will argue that." That was how 11th came on board. The man never changed that it was.
That on the 11th was allegedly, who allegedly died on the 11th. It was Odumosu that drew up that documentation in the newspaper. It was not that he died on the 11th. Who allegedly died on the 11th? It was a publication that she is referring to.
Even the one, hold on, Bayo, the one they are referring to was an affidavit that Baba sworn with it. And that was how it happened. That I was called and informed on the 12th. But because of this man always carry the submission and whatever the public says along to whatever he's saying. And he told his lawyer that the public are arguing it and they are saying, proving it that Mohbad died on the 11th. But I was informed and called on the 12th. So you will say that even if you had listened to his interview, this one will say, "I was called, I was told, I was informed." He never asserted that my son died on the 12th. I was informed that he died on the 12th. That was when I was involved. So for somebody to just come and be saying all unnecessary ẹjọ́ wẹ́wẹ́, please, I'm not for it. Thank you.
Hold on, correct.
Please, can I just give me one minute?
I need King White's number, phone number of King White, please. Can you help me with that?
So is it
Can you give me
27?
Grace, can you help me with King White's phone number, please? I need to speak with King White. Can I have his number?
Justice Woman, I will mute. I will mute.
Inbox me. I'll give you King White. I'll give you me. I'll give you Yamubad. I'll give you Adura.
So you have all their numbers. Àwọn ò lè sọ.
No, I want only King White.
Oh, everybody you need his number. Everybody you need his number. Anybody, anybody. Even if you need the IG number, inbox.
They never say anything about it.
27.
So, yeah, She just give me this opportunity.
Hold on, hold on. Can't you finish a sentence without putting some adjectives?
Mummy Ṣayọ̀.
Adjectives like?
Adjectives like nǹkan kan.
Ah, no, ẹ wá ẹ máa gbọ́ ọ̀gọ̀dọ̀ ẹ no ọ̀rọ̀ tó ń sọ ṣé kìí sọ̀rọ̀ ọ̀wé. Qualify somebody by his action.
27.
Ẹ máa gbọ́ ọ̀rọ̀ tó ń sọ, ṣé kìí sọ̀rọ̀ wèrè? Ọ̀rọ̀ lẹ́nu àwọn tó jẹ́ pé wọ́n bí ọmọ sílé ìpadà, telling people, àwọn responsible people, because they are supporting justice for Mohbad. Forest Guru, you are welcome. Ah, wò kọ́ máa gbọ́rọ̀ wèrè kí gùrẹ́ sí máa refer sáwọn àgbàlagbà intelligent people pé kọ́ máa gbọ́rọ̀ wèrè. Èmi ò tó dárúkọ ọ̀gá tèmi kó ń gbọ́ ọ̀rọ̀ wèrè o, ó jẹnu ẹ lọ.
You don't go as the victim here. When you said about what you announced.
Ọ̀rọ̀ wèrè ló sọ náà.
Yeah,
If that one suits you, it doesn't suit me. Wèrè ọ̀rọ̀ wèrè ló sọ létí.
I just want to direct my I just want to direct my statement to Guresi.
27, go on.
Again,
Because I think I think it's
Ìtọ́jú mo nígbà táṣìírí tí Ọlọ́run bá máa tú àṣírí yín.
I'm not close to anybody.
Ẹ máa sá lọ pátápátá.
I am myself.
7. What is your
Mohbad was sick in the hospital. And which day did they call Baba that Mo was sick in the hospital? And if
Is that who
Baba has granted several interviews. Go take hold of one.
Can Baba show the evidence the day they called him?
He cannot show the evidence because the evidence is unshowable.
They called Baba on Monday.
Let Baba show the day they called Baba that
They call him on Saturday. They call him on Saturday. On Saturday.
Èwo ni tí kúrẹ́sì èwo ń tiẹ̀?
They call him before then. Ọ̀rọ̀ ọlọ́gbọ́n lélẹ́yìí àbí? Ọ̀rọ̀ ọlọ́gbọ́n.
Chairman, can I speak?
Chairman ló ń gbé wọn wá sókè o, ló ń gbé wọn wá sókè.
Ọ̀rọ̀ ọlọ́gbọ́n lélẹ́yìí sọ yìí.
Chairman,
Ẹ̀ẹ́dẹ̀ ká máa sọ̀rọ̀.
Let me take it over from here, please. I beg your pardon. Good day, everyone. Can I say something real quick? Let me say something now.
Hold on, You are not saying something.
Come on.
You are saying.
Bayo, can I talk? That is your own cup of tea. If I decide to speak, it is my turn, okay? So you have to be the one to hold on, okay? So what I'm trying to say in essence, can I talk? I am the one talking. What, see, this I hate when you guys bring a barbarian into this conversation here. You should have to wait for your turn, man. What's wrong with you?
Bossman, hold on. Bossman, hold on. Bossman, hold on.
I want to talk. And then you are
Sheikh, my daddy, you are welcome, sir. Mo ti padà, mo ti appeal, so wọ́n accept appeal mi. So wọ́n ti fi mí lọ́rùn lẹ̀. Mo ní kó lọ wo report to the last show tí mo ṣe, bóyá rẹ́nì kankan tó rìn wòwò ń bẹ̀. Ṣé ń gbọ́ mi, Sheikh? Mo ní kó lọ wo last report pé bóyá rẹ́nì kankan tó rìn wòwò. Wọ́n dẹ̀ dá mi lóhùn pé èmi àwọn náà tún bẹ̀ mí pé kí n má bínú. Pé kí n lọ padà sí live mi.
A dúpẹ́ fọlọ́run.
Bẹ́ẹ̀ ni, Ọlọ́run ni.
Ogun asẹ́ jálẹ̀, ogun asẹ́.
Àmín daddy, àmín sir, àmín, àmín, àmín. Ẹ ṣé sir, ẹ ṣeun, ẹ ṣeun, àmín sir.
Ẹ ṣe
So why are you asking? Why are you interjecting?
Hold on,
I'm talking. I talk before you and you just want to just
Bossman, I beg, I want to plead with everybody on this panel. Justice for Mohbad is okay. Please, I want to appeal to everybody on this platform. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run. Let's speak with decorum. Let us, ẹ jẹ́ ká sọ̀rọ̀ without wèrè olórí burúkú.
We need to be civil.
Àwọn bàbá, àwọn tó bàbá tá àwọn tó ti bí ọmọ that has grown up children can just come to social media and begin to come and speak àwọn
Yeah, let's be civil.
Bàbá tó lọ́mọ tó ti ga tó lórí ìfowó ó fẹ́
We are here to see the justice you want to give Mohbad. Mercy, we are here to watch you. That justice you are misleading people that we are going to
Directly, directly, let it go.
Guresi
Directly, let it go. Let it go.
Mr. Chairman,
You can just
No. Justice for Mohbad. We are talking about waiting. Can we make please? Like,
Go and get your medication.
Drop whoever that is whoever, drop them. Can you drop somebody? Can you drop somebody? Can you drop people, please? Chairman, if you are in the moderating or whatever, please moderate properly. Please. Let us be civil.
Selective moderating the chairman ṣe.
So can I just stop, please? I want to ask you a question.
Can I raise someone? Chairman was here. Hold on.
Hold on, Dayo. Let me.
The moderator. I'm speaking to the moderator. I'm not speaking to you. Chairman, this morning, are you here? Can you hear me?
Go ahead, go ahead.
Oh my goodness.
So you see, this morning, because you got back up, I was expecting to come up so that he would have been able to engage Grace in a way that he thinks, because when he was talking to me in the morning, I was work and I told him I keep going back and forth. Now, I was expecting somebody to go back to this question and make emphasis on this question, not asking for phone numbers. Now, he stated, Chairman, he's talking like you've been to law course, to law school before or something. He stated that Baba Mohbad is supposed to subpoena the 15 people in the house. Baba Mohbad is supposed to subpoena phone forensics. And I asked on what grounds. And I
My mommy, Mommy Shayo, good afternoon, ma. Ẹ ra ma.
Ẹ káàsán,
Ẹ̀sìn ma, ẹ̀kújọ́ mẹ́ta ma.
Ẹ máa wọlé ma.
Sálàáfíà ni wà.
Ọjọ́ mẹ́ta ma. Ẹ ra ma. Káàbọ̀ ma.
Ṣé live ni argument wọn yìí?
Àmọ́ ẹ̀ screen record ni mà.
Ok ma. Ok.
Ìjà gidi ni lọ́dọ̀ Super Vibes ni. Ah, ó ti ó lọ fà, ẹ̀ tí gbọ́ nǹkan kan rárá. Ẹ̀ tí gbọ́ wọn rárá. Billions ló ń sọ̀rọ̀ yẹn.
A ti farabalẹ̀, ó yá, ẹnì ṣó.
I don't believe it that nobody has been asking that question, because if Baba Mohbad is shouting for four forensics and you are saying Baba Mohbad is should be treated as a prime suspect, you have to give instances where he has become a prime suspect or how he should categorize as a prime suspect.
Bayo, Now you are not asking any question again. You are taking.
No, I'm saying.
You see, I was supposed to be the one
And then you see how the whole thing was Bayo, with all due respect to everybody on this panel, Bayo, can you just hold on? Let Bayo, let Bossman go ahead.
Exactly. You see, I was just
Please, and everybody, please, whenever we are speaking, don't let us put some words edge onto along, please. It's getting to my head, honestly.
Thank you very much. Thank you very much, Mr. Chairman, for realizing that my time was stolen. Anyway, so you see, and we are all here for justice for Mohbad. We're doing.
Are you sure?
Hold on, please.
Bossman.
Are you sure? The question.
Thank you, Sister Funmilayo.
Okay.
Are you sure? I just asked a question. Are you sure?
Yeah, we are here to seek justice for Mohbad.
Bossman, speak for yourself. And Leave that judgment for
Hold on.
Wàhálà Mercy àti Bossman ṣáà wọn ṣáà gbọ́ra wọn yé.
Hello, Can you just control this panel so that you don't
Bossman ti táṣìírí wọn báyìí. Ibi tó ti ṣe autopsy last one, private one, ó ti bá wọn send address ibẹ̀, ó ti bá wọn gbé síta. Èmi náà òyìnbó èmi náà òyìnbó ìta èmi náà òyìnbó ìná ó ti send address, èmi náà ti bá wọn post yẹ. Mo ti post ẹbí tó ti ṣe kọ́ lọ dàbò pathologist yẹn.
But let me finish.
Let Chairman, the bossman to talk. Let him finish now. Then you can talk about opinion after.
All right. Thank you very much. You see, I am not here to. There's a note somewhere.
Ọmọ Olúwakẹ́mi.
There's a note somewhere.
God bless you, ma. Tí bá ti ní báyìí
All right, I'm not here to throw banters, okay? I'm here to have a. When it comes to civil engagement, I am in here. But when it comes to whatever, whatever, we have people that are actually interested in this case that actually want to listen. But when we start throwing banters, so that it's just making this thing to look like we start acting like a charlatans. That's just the way it is. When somebody talk, we just follow the guidelines of the host and all stuff like that. Now, we are here for justice for Mohbad. Okay? Some people might have their reason why they are injustice for Mohbad. But I don't know that 90% of people really want to seek justice. But because of the way case law, it makes people to start having emotions on why are we not getting justice? Because there are some mistakes that has been made in the past. All right. Now, Mr. Guresi was talking, making his suggestion, and I actually strongly agree with some, to the certain essence on what he was talking about in regard to the fact that on Mohbad case, Aloba Joseph is not the government and is not a police officer to do proper investigation. So I am going to be on the side of Guresi to the fact that he's stating the facts legally but to do proper investigation. The police messed the case up from my own sense. Now, the thing is this. We got a criminal lawyer, a SAN. We got the first lawyer, he fired the lawyer. We got the second lawyer, is not good enough. We got a SAN. The SAN is a professional in his own duty To make go into this case of Mohbad, and it is his job because we paying him millions, we pay him in millions to look into the case and get us the facts.
Ẹ máa tara yín. Ẹni kò ṣe kọ́ ló ṣe ní.
But it seems the way it is right now that the way the case is saying is like even the people, the normal people, citizens that are actually concerned citizens that are involved in this justice movement, even know the case of Mohbad better than all the legal practitioners that we brought into this case.
Ó pọ̀ ṣé ìdúró wọn pọ̀ àwọn ẹ̀jẹ̀
Because it seems the SAN is not even saying what he's talking about. Because we all donated money for a capable lawyer to take over this cause. Now, this question goes to Mr. Duresi, or maybe another person that want to answer this question. And this is not an attack. This is my own thing. You can answer that. That's your cup of tea. But it's just a general question.
It is good. It is, we have a primary law suspect and we have secondary suspect. So it is true that Baba Mohbad, Joseph Aloba, was not in the house at the time that Mohbad died, according to the story of the case. When Baba
Aláyọ̀.
And some people, including the wife of the dead, the uncle of the dead, and other people that follow, escorted Aloba to the police station. Because when there's mistakes, let's talk about the mistakes. My question is, the police are indicted on this case of Mohbad because they did not conduct a proper investigation.
Ẹ jọ̀ọ́ tọ́kù Yomi bá ti wà ń ta, jẹ́ kí n mọ̀ ká lè stream wọn, jọ. Ọ̀gá lọ síbẹ̀ ká lọ support wọn.
Let's put that one aside. But when Aloba Joseph went to the station to report the case to the police, the police actually messed up. We are agreeing that they did not do the needful.
Ẹ kàn ń sọ ní nǹkan tó sọ fáwọn ọlọ́pàá kan ṣe You are still not getting it.
But what did the father of the deceased took to the station? What did he report to the police as at the time when they got to the station?
Nǹkan ní káwọn ọlọ́pàá ṣe.
Did he tell them that he saw blood in the house? What were the things that he reported? Did he tell them that they pie his son? Did he tell the police that he met the son pie?
Adébọ́lá.
Did he suspect anyone as at that time when he was at the station?
Bossman, prison jail for you.
Mr. Director,
So why are they blaming the police? The autopsy you went to do.
Just for Mohbad, just for Mohbad. No, it's not your turn, please. Hold on, your turn, please.
So, You see, number one, did
Is this still the question?
Hold on, hold
Are you still on the question?
Hold on, sir. Yes, sir. Hold on now.
No. I'm just considering if question is 10 pages, answer will be like 1,000 pages.
Hold on now. My question is, what are the things that Baba Mohbad complained about when he got to the station?
To the police. Thank
Number one, to the police. What did he tell them? Did he complain to them that he found blood on the house of Mohbad?
Thank you.
Very good question.
Thank you. I think those are the questions. Gracie, did you get those questions? All right.
It's a question of enlightenment. Now, I might use question to answer question. Though some things will be said. In a case, in a situation where I take a body to a police station and showing the body to a police, to as in the police station we are talking about is not a police depot, police area headquarters, area zonal headquarters. That okay, this boy died in the house. Now I could say I was not there, but I could say the intention and the narrative of Baba could be that okay, give us police report so that we can take this body and go and deposit. Then maybe when the situation, when I am calm or when I'm able to get myself together, you don't expect somebody whose son was not sick to just come and find himself, his son dead, to just react in a right way or just assume that the person will be in his right senses the way you are talking about. Could have been that okay, he wanted a police report so that the body could be deposited in a morgue. And after the investigation, proper investigation could be carried out.
Why did he bury him the following morning? Why?
And it could have been that taking the body to the police station to indirectly attract police attention into the case. Taking a corpse to a police station, you don't need any narrative.
Ọ̀rọ̀ wọn ò yé wọn.
I don't understand. Why is he answering for Baba Mohbad?
God bless mummy. Ẹ wo ikú òní gbọmọ wa lọ́wọ́ yín náà. Ìgbà tí mo why, kí ló kan Gùrẹ́sì gangan? Kí ló kan Gùrẹ́sì? Ẹ sọ̀rọ̀ yín mà. Ó ti ń ké mi lára tèmi nìyẹn.
Mummy Ṣayọ̀, àgbọ̀ yín o. Ok, ṣé nǹkan tẹ́ fẹ́ sọ nìyẹn mà?
It is their duty. It is within their power. Bringing a corpse to a police station, even if police found a corpse in front of your house, they must wade in and question whoever the occupant of that house or those who are residing in that house. Not to talk of the one that was taken to the police station. Bossman, when we are asking questions, when we are talking, let's add some, let's take away sentiments, emotions, and let's be real. If I take a body to a police station now, irrespective of or where I took the body from, the duty of the police is to either get me arrested or ask questions and detain that body. If they won't detain me, they should. So Baba going there when they are
Ṣé nígbà tí bàbá going there, ṣé bàbá sọ fún wọn pé, "Ah, ẹ̀yin ọlọ́pàá, ẹ tẹ̀lé mi o, ẹ wá wo bí mo kó, ẹ wá lọ wo òkú ọmọ òun o, bóun ṣe bá òkú ọmọ òun nínú ilé kan, wo bọ́ ṣe o kìíní kan lélẹ̀"? Mummy JJBT, you are welcome ma. Good afternoon ma. Ẹ̀kúkọ́ mẹ́ta ma. Ìgbà ẹ tẹ̀lé mi o, ẹ wá wo bóun ṣe bókú ọmọ òun o, kán gbà òun o. Tó bá pọ̀ sí àwọn ọlọ́pàá kọ́ lọ wo òkú Mohbad lọ́jọ́ yẹn, ṣé nǹkan tá a máa sọ lẹ́nu la? Ṣé ibi tá a wà yìí la máa wà ní?
Kò yé wa o. Bàbá gan gbé gbèsè tó yẹ kó gbé ń jọ yẹn náà. Ìgbésẹ̀ tó yẹ ká
Kò gbé, tó bá gbé gbèsè ni.
Ah, wọn gbé o.
The purpose that, okay, at the end of the day, we'll be able to deposit the body. But unfortunately, after they have wasted their time for 3 hours and they have already prepared that police report, someone somewhere came, according to what we heard. According to what we heard, somebody just came from somewhere and said, "No, we are not going to give you. We are not going to give you." And they are the people who are living in Lekki that took Baba to that police station. Baba did not go anywhere. All the next thing Baba could do was, "Okay, let's take the body to Ikorodu. We go and deposit it in the morgue. They will know it's a celebrity." On getting there, they requested for a police report or hospital doctor.
Ẹ jọ̀ọ́, kínní kan ò tí ì yé mi. Ẹ jọ̀ọ́, ẹ má bínú, gbogbo family, mo ń bẹ̀ yín ni. Ṣé mummy Ṣayọ̀, ẹ jọ̀ọ́, ṣé ó possible kéèyàn gbé òkú dé corpse ẹ, kéèyàn gbé corpse dé mọ́ṣúárì kán reject ẹ ni?
Tí ò bá sí medical report, wọ́n máa.
Ok, tí ò bá sí medical report, àbí? But bó ṣe jẹ́ important personality yẹn tó jẹ́ celebrity yẹn, wọn ò lẹ́tọ̀ọ́ àti gbà náà mà.
Wọ́n lè gbà. No. Wọn lẹ́tọ̀ọ́ láti gbà. And ohun tó ṣẹlẹ̀ níjọ́ yẹn ni pé torí pé àwọn èèyàn mọ̀ náà ni pé àṣírí yẹn ti tú síta eventually. Wọ́n fún wọn ní àwọn ọlọ́pàá, wọ́n jẹ́ kó mọ̀ pé ìwé wà, pé doctor's report wà. Reason yẹn tí kò sí nǹkan kan tí àwọn people. Ok, Mr. Yomi ti dé, ẹ jẹ́ kí wọ́n kàn.
Ẹ bá sọ̀rọ̀ yín lọ, ẹ bá ṣàlàyé lọ.
Ok, tell me on this number one, ẹ lè dédé gbé tó bá yẹ pé bó ṣe gbé lọ sí police.
Ah, kí ló ń ṣe network mummy Ṣayọ̀ lé ní o? Àbí mi ni? Ṣé network mi ni?
Wọn ni network wọn.
Ok, ẹ̀ẹ̀kan náà ó drop wọn ní network wọn ni, òtútù ọ̀dọ̀ wọn yẹn pọ̀.
Ẹ kú jẹ́ mẹ́ta ọdún sí ọdún sà.
Ó possible.
Mummy ẹni jẹjẹ, you are welcome ma.
But for the fact, èmi believe pé wọ́n ti rí, wọ́n ti jẹ́ kó mọ̀, bàbá Mohbad lè máa mọ̀, ṣó ti yé yín sìn, but wọ́n ti jẹ́ káwọn ọlọ́pàá yẹn mọ̀ pé ìwé wà, pé kí ló ti máa ń pa àwọn tó kú, death arrival ṣe understand, ti mú yẹn ti mú yẹn dé ọ̀dọ̀ àwọn ọlọ́pàá ti máa rí yẹn. But we believe that ṣe mọ ọ̀rọ̀ Nàìjíríà náà, pampampampampam, so àwọn ọlọ́pàá ti mọ tó ṣẹlẹ̀ bẹ́ẹ̀. Ok, ẹ má gbókun yẹn, wọ́n dẹ̀ ti jọ agree. But my problem with Baba Mohbad tí.
Mummy Ṣayọ̀.
Mo rí o.
Yes,
Ìyá mi, ọkàn yẹn á balẹ̀ lórí ọmọ.
Ẹ parí submission yẹn, mo kàn fẹ́ ìfẹ́ gbà mí láyé, ẹ sáré parí.
No, so but assumption ni, otherwise àwọn tí ẹ bá dé gbé òkú ọbẹ̀ yẹn, téèyàn dé lọ tó bá dé dé òkú àwọn tó pẹ̀lú wọn pé ẹ fún ààrẹ gbogbo wọn ṣe bìlí ṣe pé ẹ fún ààrẹ sọ tèmi bìlí pé àwọn ọlọ́pàá wà aware of that dog.
You are welcome ma.
Mummy Ṣayọ̀, this is a simple thing.
And this is simple logic that everybody should learn from. Cases like this do not just happen because people want to ká continue láti máa encourage the abnormality, àwọn ohun tí ò bójúmu, tí ò ṣe gbọ́ sétí. The question and the intent tá à láti kọ́kọ́ establish ni pé ṣé ipò tí bàbá yẹn bá ọmọ ẹ̀, bó ṣe ṣàlàyé, òun bá òkú ọmọ, ògo ìdílé, olú ọmọ ìdílé yẹn, òun bá òkú ẹ̀, òun sì wà lójú ọ̀nà 4:30 lọ sí sọ pé òun fọmọ yìí ti kú. Kò sí bó ṣe fẹ́ rí, á béèrè níbo ló wà. Ah, a ti gbé lọ hospital ọ, a ti gbé lọlé, ó dà, mò ń bọ̀, kí ló ṣe gangan, mò ń bọ̀. Téèyàn bá wá dé as bàbá, kéèyàn ẹ má tiẹ̀ mọ òfin rárá, tó bá ṣàlàyé fún public àtọlọ́pàá pé bí mo ṣe dé inú ilé yẹn, mo bá òkú ọmọ mi ní abẹ́ staircase, wọ́n ti ẹ̀ ń bá mi, àmọ́ mo ṣe lọ sókè inú yàrá ẹ̀, mo bá ẹ̀jẹ̀ nílẹ̀ tó pọ̀. Ọ̀dẹ̀lẹ̀ àwọn èèyàn pè wá ní àdúrà fúnra ẹ̀gbọ́n sọ ní coroner inquest, ó ní òun wà ní ìsàlẹ̀, òun gbọ́ ariwo ní òkè nínú yàrá Mohbad. Ìgbà tóun máa wọ yàrá, òun bá body Mohbad nílẹ̀. Are you get what I'm saying? So now, if eventually, as a father, you claimed he said it by himself.
Mummy Mọ̀njọ́lá, ẹni tó sọ pé Yomi onírọ̀ yẹn, block ẹ̀.
Ẹ fà wọn yẹn lẹ̀.
Ọ ìṣẹ́jú mélòó ẹ̀mí máa ọ kì í ṣe lójú mi lọ́ máa ń sọ̀tì wọn.
Ṣé ẹ gbọ́dọ̀ mi?
Ó ti wà nínú ògùn pa.
Wá débẹ̀, ẹ bá òkú ọmọ níbi tó gbé sí, ẹ dé yàrá ẹ, ẹ rí i pé duvet ti wà soaked with blood, even kó jẹ́ ẹ̀jẹ̀ díẹ̀ lẹ rí. Bàbá, ẹ má jà tọ́ra wa. Ẹ Madam Sayo, gbogbo ara rí ojú òun mi, ojú mi the following day àbí second day nígbà tí wọ́n fẹ́ sin òkú.
Ó yọ kókó báyìí ni.
So if Mohbad died on the 11th, dájúdájú ojú tá a rí tó wú yẹn, ó máa ga jù yẹn lọ ní on the 11th, ó máa ga jù yẹn lọ ní on the 12th.
Ṣé bàbá ò wá rí ojú yẹn ni?
Bàbá ò wá rí yẹn.
Ṣé bàbá ò rójú yẹn?
Now, if baba now saw the physical wound lójú ìyàwó pé ah ah, wọ́n ti embalm body kí n tó dé, ẹ lọ sí hospital méjì, doctor wo ló sọ pé ó ti kú? Ó ká yẹn sára. Now wọ́n á ṣàlàyé fún yín pé ẹ nọ́ọ̀sì kan ní o, ó bá Prime Boy jà ní o, ọwọ́ yẹn gé, which is total lie. Ear infection lọ́wọ́ kọ́ ló tẹ́lẹ̀. Wọ́n wá ní òkè ó bá Prime Boy jà, òkè nọ́ọ̀sì wá gun lábẹ́rẹ́, nọ́ọ̀sì náà dà? Wọ́n á ní nọ́ọ̀sì yẹn ti lọlé. Ìyẹn kẹta. You now realize that okay, ẹ jẹ́ á lọ sí police station. Gbogbo ilẹ̀ ẹjọ́ agree to go and do what in the police station? If it was agreed to go and report to the police, ṣe fẹ́ gbọ́ ètò oúnjẹ òótọ́ ọ̀rọ̀? Mo fi Ọlọ́run bá búra kí bàbá yẹn, ibi tẹ́ ti gọ́ra yín tó ti tọ̀ yín, tí gbogbo yín ti gọ́ra yín ni pé ṣèbí wọn náà wọ́n fẹ́ lọ report in police station ni tí wèrè yìí sọ́nsìn pa lọ report. So nígbà tó wá lọ fẹ́ lọ report yẹn, gbogbo wọn á jọ agree pé ṣe bẹ́ẹ̀ fẹ́ lọ report ọlọ́pàá ni, wọ́n wá gbé òkú sínú ambulance, ẹ fẹ́ gbé lọ sí police station, wọ́n fi report. Òkú tó ti ẹ̀ bá múlẹ̀ lẹ́yìn yín, ẹ rí duvet soak with blood, wọn ò mú doctor's report, nọ́ọ̀sì ti lọlé. Ẹ wá, ṣé ọlọ́pàá ló pa Mohbad ni? So now ẹ wá ń sọ fún wa pé bí gbogbo èrò ṣe pọ̀ tó mẹ̀ yẹn, bàbá yẹn bá rẹ̀ ṣe ń gbọ̀n, gbogbo àwọn ní tíọ́rì wèrè, ẹni tọ́mọ òkú lọ́wọ́ ẹ̀rì kò ní mọ bóyá ń ṣe wọ́n. So torí ọmọ òkú lọ́wọ́ wọn rí, wọ́n ṣẹ̀ṣẹ̀ joyè ọmọ kú lọ́wọ́ mi. Ẹ wá fẹ́ lọ report pé orú èèyàn tó jẹ́, ẹ gbàgbé bóyá iṣẹ́ rẹ̀ náà. Tí bàbá yóò bá tiẹ̀ mọ Mohbad tẹ́lẹ̀, kò mọ̀ pé olórin ni, kò mọ̀ pé ràwọ̀ ni. So ẹ wá fẹ́ lọ ru body star, ẹ fẹ́ lọ report pé wọ́n pa ó, dẹ̀ sì wà nù lé ẹ̀. So you have to pack the body in an ambulance, take it to the police station. If they continue to deceive you, it's because you love to be deceived. So ẹ wá débẹ̀ tán, kò síbẹ̀ sí wá fẹ́ gbogbo ntẹ wá padà ń sọ yìí.
Kò sí bẹ́ẹ̀ fẹ́ ṣàlàyé fọlọ́pàá tí wọ́n ní sọ pé this means that you are reporting. Kò tí ì gbọ́dọ̀ ní nǹkan kan ṣe pẹ̀lú police report rárá. If you took the body to the station because ẹ fẹ́ lọ fi ẹjọ́ sùn ọlọ́pàá, kò ní kankan ṣe. Nobody, there is nowhere they will mention police report, torí pé àwọn èèyàn, ẹ má jẹ́ ká máa jẹ́ kí ìlú ìtẹ́sí kó máa rọ́ sẹ́yìn, kó tẹ̀síwájú ni. If you want to go and report that somebody has been murdered, wọ́n ti pa èèyàn, police report is the last thing tó máa jẹyọ. Ẹ má mọ ìyàtọ̀ ní méjèèjì pé mo fẹ́ lọ gba police report kí n lè lọ ṣe nǹkan báyìí, yàtọ̀ sí pé mo fẹ́ lọ fẹjọ́ sùn ọlọ́pàá pé ó dàbí pé wọ́n pa ọmọ mi síbẹ̀ yẹn. Ìwọ yẹn kọ́ ló máa sọ ó tiẹ̀ ní kòkò ní kò wọ́n ṣe pẹ̀lú report pé wọ́n ti kọ doctor's report, police report. Ẹ gbọ́rọ̀ tẹ́lẹ̀ sọ, ó ní wọ́n ti ní police report for what? So police tí ò kúrò ní station, tí ò dé crime scene, tí ò interview anybody, tí ò ṣe anything, ó dẹ̀ ti kọ report ní tó ṣẹlẹ̀. Àbọ̀kọ́ bí pé police report ní pé kọ́kọ́ kọ́ ó wá sí police station, ó yá, ẹ máa gbókùú lọ. Ṣé receipt, ṣé way bill lọ́pẹ́? A criminal complaint.
Àwa Nàìjíríà sí ọ̀rọ̀ kò yé wa. Ẹ mọ̀ pé ọ̀pọ̀lọpọ̀ nínú wa, social media ló ń jẹ́ kí ló ń enlighten àwọn èèyàn. Thank God for social media. If not for social media.
So
Ẹ parọ́ mà. So many things ni mo ti mọ̀ lórí ọ̀rọ̀ Mohbad.
Social media Social media ni, social media
So many things mo ti mọ̀.
So iṣẹ́, yes, iṣẹ́ táwọn adẹ́fẹ́ wá ṣe ni pé is to educate people that gbogbo lámbà àti rọ́tẹ̀ ń pa yìí, gbogbo script tẹ́kọ̀ yìí, àwọn iwin àti àwọn ẹbọra ni kẹ́ máa sọ fún. By all common sense, kéèyàn má tiẹ̀ kàwé rárá, àwọn tí ó kàwé jù lọ bẹ̀rù òfin jù lù yìí. Wọ́n á sọ pé ẹ wá ṣe wà lọ pé ambulance wa, ẹ ń lọ síbo, a fẹ́ gbé, mo fẹ́ gbé òkú Mo fẹ́ gbé òkú, mo fẹ́ Mo fẹ́ gbé òkú Mohbad lọ sí police station kí lọ fẹjọ́ sọ ọlọ́pàá pé wọ́n ti pa àbí mo fura pé wọ́n pa, àbí kí ni report
Ìjàbù. Ìyá mi, happy birthday.
Eventually wọ́n gbókùú sí mọ́túárì. Ṣé bí eventually wọ́n gbókùú sí mọ́túárì? Ṣé bẹ́ẹ̀ ti tú.
Wọ́n ló kù Uncle, nǹkan tẹ̀mí tiẹ̀ sọ ni pé mummy Ṣayọ̀, uncle Yomi, tí bàbá bá pe àwọn ọlọ́pàá pé ẹ wá wo ọmọ òun nínú mọ́tò o, nígbà tó ń délé, ẹ wo bóyá ṣe ọmọ òun.
Ṣebí eventually wọ́n mọ́túárì. Ẹ má dá wọn lóhùn. Wọ́n ti ṣe meeting.
Tọ́sí yẹn á fi wá ṣe sọ yìí lọ.
Wọ́n ti ṣe meeting. Ìyá Mohbad náà bẹ̀ òun.
Ọ̀ fẹ́ accept.
Ìyá Mohbad ni ó ní wọ́n ti bẹ̀ mí, mo dẹ̀ gbọ́. Wọ́n ti ṣe meeting, bàbá Mohbad ní ò fẹ́ kú sọ sí ẹ̀.
Ohun tí wọ́n fẹ́ accept ni pé the point tí wọ́n fi decide láti package òkú yẹn sínú ambulance wọ́n lọ sí Ìkòròdú was as a result of a meeting tí wọ́n ní wọ́n ṣe, and that must be investigated properly by the police and established. Though by law now, that act pé ẹ gbé òkú kúrò nílé, ẹ lọ sí Ìkòròdú, ẹ ṣe whatever, is obstruction of justice and tampering with evidence. Tó bá wù wọ́n kọ́ accept pé nǹkan kan ti ṣẹlẹ̀ tí wọ́n fi agree láti gbé ìgbésẹ̀ yẹn, ọ̀kọ́ máa tọra wọn. But when they are ready to use the real right thing of the law, èmi ti yọra mi kúrò náà, àwọn múkú tó máa tẹ̀lé pẹ̀lú gbogbo story wèrè yẹn, because ohun tó fẹ́ ká establish, ká lè mọ what is what and where we are going. As at that time, we would have put the baba, he would have taken the back seat. Kò sófin tó sọ pé a ní the baba ká tó lè jà fún justice Mohbad. Kò sófin tó sọ pé a ní the consent ìyá ẹ̀ ká tó jà fún justice Mohbad. People messed it up. Orí TikTok náà lọ ti sọ the star, lọ sọ the celebrity, lọ create kìnnì kan emperor, lọ sọ ọ́ di kìnnì kan ọ̀tẹ̀lẹ̀ tó máa interpret ọ̀tẹ̀lẹ̀.
Yéè! Ògo ọ wá sọ wọ́n di gbajúmọ̀ àgbáyé.
Everybody was just attending. So, and it's because money was introduced unnecessarily and wrongfully. It went out of control. And it's a shame. Gbogbo àwọn tó yẹ ní ibùdó èèyàn bẹ́ẹ̀. Ẹ lóhùn lọ́mọ ẹ̀kú. This disgusting individual. Ojú ẹni báyìí ṣe ń bú gbogbo àwọn tí wọ́n ń jáde tó ń jà fún justice. Ojú ẹ̀ náà ló sọ pé òun ní frame èèyàn kan lọ. He lacks control and he's not even sounding like a brave person. That is why tẹ̀sẹ̀ ni pé ọmọ gẹ́yìn ò náà ní bàbá yẹn, ó insult yẹ. Ó anytime tó bá ti ní opportunity, ó fi bàbá yẹn kọ́ gi.
Ó rubbish ẹ̀ ní
Toró mọ̀ pé àjọmọ ohun tájọ sè tí lè fi jó. If you want us to say it out, we say it out. So even whether we all like it or not, Mohbad ti rí justice already.
But Uncle Yomi, Uncle Yomi, ẹ jọ̀ọ́, mo fowó àtọmọdé yín lẹ́nu. Ṣé bàbá ò lè bọ́ síta kó normal thing? Bàbá ò kò mọ̀ ń pa kú ọmọ ẹ̀, but the only thing ni pé ó accept pẹ̀lú gbogbo meeting tó ṣe and everything, but ṣé tí bàbá bá padà jáde tó sọ gbogbo side story tiẹ̀, ṣé ó sì máa jẹ̀bi náà ní sà?
Ignorance is not an excuse under the law. Ṣé ń gbọ́dọ̀ mi?
Okay.
Kò wá ṣe pé ó máa jẹ̀bi nìkan, nítorí pé for a very long time he knows all these things and they were able to manipulate the public to look. Ẹbí ọmọ ọdún kúrú bẹ́tọ́ lò ó. Nígbà téèyàn ti ń sọ pé àní àlè ló pa Mohbad, ó ní tó bá ti ṣe díẹ̀ ni ó máa tọ́ka sẹ́ni tó pa. So if you know the person, tó o bá àníkẹ́ sọ lórí TikTok, àníkẹ́ sọ lórí NTA, tell the police.
Ṣé tó wàá sọ? Go to the police station and tell them.
Nígbà tí wèrè yẹn tó dúró tí wọ́n bẹ̀ tọ́jọ́ ń ṣẹlẹ́yà kiri cannot come out and say that I am not even happy. If he can come out publicly to make such claim, I expect this baba by now to approach the police. N tó yẹ mi expect wèrè gùrẹ́sì yẹn, tó bá jẹ́ pé wọ́n tọ́ yẹn lọ́wọ́ yẹn láti lé gidi. This is what you expect him to be speaking and saying, "Sir, I never knew you know who killed your son, and we are here fighting every day, making noise every day, looking for who." Àwa ò mọ̀. You were there on that day.
Sẹ́ni tó, yes sir, ẹni tó ń sọ fún baálé ẹgbẹ́ ẹ̀ níbí pé orí ẹ̀ bàjẹ́ lójú àwọn ọmọ ẹ̀ láì ṣe ọmọdé, láì ṣe ọmọ kéékèèké.
So basically So basically, when you see people like this, kọ́lọ̀ máa kọ̀ dé àìmọ̀ṣe sí wa. These are they are double jeopardies. Àwọn ègún, àwọn tó yẹ pé they bring a terrible cost to the society and it take every other thing away. Ṣé gbogbo àjọmọdé ni? Aláàárín tí Wùmí ń sọ aṣọ funfun, Wùmí ò deny pé òun ò ju aṣọ funfun sójú olórí. Where are this family? What is going on? Níbo ló wà nù inú ìṣẹ̀ṣe wọn? Èyí ló wá fẹ́ náà, kò ṣe pé ọ̀dọ̀ yín ló wà. Ó fẹ́ sin ọmọ yín, ó dẹ̀ ń jọ aṣọ funfun ní àkàtà yín, ní àgbègbè yín. Kò ṣe pé bóyá wọ́n jọ ń gbé ní Katsina.
Lẹ́gbẹ̀ẹ́ ọ̀rẹ́ wọn, pásítọ̀ tó ní kó lọ sí ọ̀rẹ́ yín ló sí bàbá Sùmò.
So kí la wá wá kiri táwọn wá pé èèyàn kan ọlọ́pàá ọ ti parọ́ gbogbo theory, gbogbo àwọn kan tó èmi ò láwọn ará àtà mi ò lọ́wọ́ mbẹ́ omi lẹ́lòmí ò lọ́wọ́ nukú wọn fi ṣe ritual o. Àwọn tó fọ́, àwọn tó lórí lórí, àwọn tó lẹ́sẹ̀ fẹ́ lẹ́sẹ̀, àwọn tó lórun lórun, everybody, madam.
Àwọn tó lo àtì náà lo àtì.
Oye.
Àìṣẹ̀dá ọmọdé ìyá jà.
Oye, the fact remains that it's quite disgusting. I get what I'm saying? It's quite disgusting that at the end of the day, ṣé ẹ gbọ́dọ̀ mi, you now realize the fact that they are making a whole mess of the whole situation. Mute now, ìyá yìí. Ah. So you now realize the fact that at the end of the day, we have been deceived for a very long time by people that are just hiding behind our lọmọ wa kú, our lọmọ wa kú, when the public are trying.